Lọ́wọ́ Olódùmarè tó dá yeye wá sí ọ̀gá mi dáadáa. Kudrat Adérónkẹ́ aya Muhammed ni mò ń kó bẹ́rẹ́ fún. Mama Fausiya ló ń sọjọ́ bí adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ọba tó dá ẹ sí abẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Bí mi ò bá kì í délédélé, ajẹ́ pé màá jẹ̀bi Fádípẹ̀ Ayọ̀bámi. Pẹ̀lú gbogbo òṣìṣẹ́ tó ń bẹ lábẹ́ rẹ̀ kárí ẹni rí oníwà tútù. Pupa mọ́tàn náà ọ̀hún dé. Ẹni tó bá súnmọ́ Kúdí àmọ̀ Fádérónkẹ́ ṣe èèyàn léèyàn. Màmá gbogbo ayé, màmá mẹ̀kúnnù, màmá ọlọ́mọ púpọ̀ rẹpẹtẹ. Àṣejẹjẹ ni Kúdí, kì í ṣèjẹ̀gbọ̀n. Kùdìràndò, bó o bá ń gbóhùn mi, ọmọ aláṣẹ ló ń kí ẹni tílé tó kó. Kò sẹ́ni tó fẹ́ kú délé ọmọ Ògúndá ìró tónítọ̀ tó fẹ́ kún ọ̀hún padà ta. Ọlọ́run gbọ́, ọmọ Ògúndá ìró gba ilé èèyàn. Ẹ wá wá Adérónkẹ́, ẹ wá wo òyìnbó tí mò ń wí. Ilé ọmọbìnrin kólóbó bí odó ọ̀sùn sún kólóbó tọkọ tìyá lóde. Ọ̀gá tiwa kan àtàtà tó mọ́ láwọ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Kúdí kì í yànyàn nípọ̀sí. Ọmọdé ìró kì í bínú. Màmá rere oníwà re. Ṣebí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun-tegun lọ̀tá sáré ìgbà tó o bá ti bínú ọmọ ẹnìkọ̀ọ̀kan àyàn ń gá sí ẹni okí tí ò dáhùn. Ilé ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ Ìjẹ̀bú wọtasáì. Ilé ọmọ arójòjòyè, ọmọ alágẹmọ ogún wọyọwọyọ, ọmọ aládìyẹ ògógó mága, ọmọ adìrẹ bà lókun omi líli ara orokun ara ọ̀rádìyẹ. Ọmọ òṣè ni òyànyọ̀ òyọ̀mọ́yọ̀mọ́ òṣè ni òlé pani. Ọmọ dúdú òsì lé pupa tó bẹ́ẹ̀ lé yìí òkúkú mọ bẹ́ẹ̀ ṣe. Èmi wọ ọlọ́mọ aráyẹ mọ́mọ́ rókò Adéròǹkẹ́, ṣe bí wọ ọlọ́mọ mọ́rọ́kò tẹ́ ẹ̀yẹ ti sá lọ. Kùdìrádò ọmọ anísúlé mọ́mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí bẹ́ẹ̀ lé yìí ò lè bẹ́ súlé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀fẹ́ yìí lọ́mọ onígbò má dé, ọmọ onígbò má wọ̀ mọ́ wọ̀ àgbòjì tó bá wọ gbòòrò yọ̀ dẹni ẹ̀bọ̀rá ńlé bàbá tó bí yín lọ́mọ. Aya Muhammed ilé ọmọ ire nìwà. Kúdí ṣe bí wọ lọ́mọ lówó sànbáyé kówó túdì ó tó dòde. Kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Òrìṣà jẹ́ làbí onílé yìí. Kúdúrà tó ayé òní díẹ̀ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yẹn gan. Kó pẹ́ bọ́mọ owó ṣe pẹ́ nílé arọ́. Báwọn kì máa wá sáré tán sáré gbó ní kóródó kóródó tán ìrìn tán rè gbó ní kóródó kóródó. Ìgbàǹgbà láńdògí kòǹkòrò mọ́lẹ̀ ìgbà tó o bá ti bínú ọmọ ẹnìkan kan àyàn ń gá sí ẹni okí tí ò dáhùn. Ó pẹ́ kó dàgbà kó dàgbà dà láyé ń bí bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàré ọmọ ò sì ní fìṣẹ́ ló gbà. Ọdọọdún ní sẹ́kọ̀ọ́rúwé, ọdọọdún lẹ̀wá wà, ọdọọdún ló mọ̀ bẹ lọ́lá Olúwa. Àgbẹ̀ ní gbìsù tí jọba lébè lọ́lá Olúwa kọlọ́ rẹ ò ní jọba. Ó ti sọdún èyí náà, kọlọ́run jẹ́ kó o tún lè ṣe èyí tó pọ̀. Ayọ̀ bá mi Fádípẹ̀. Òun Olúyẹmí Fátúnbí náà ní fèyí kì ọ́ délédélé, ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjìrì ẹni àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.
Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o.